Àwọn àgbààgbà APC Ondo buwọ́ lu Ayédatiwa làwọn olùdíje yòókù bá ń bínú. Kò sí àní-àní pé inú àwọn olùdíje kan tó fẹ́ kópa nínú ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ All Progressives Congress (APC) tó fẹ́ wáyé lógúnjọ́ oṣù kẹrin ọdún 2024 tá a wà nínú rẹ̀ yìí kò dùn rárá sí bí àwọn àgbààgbà ẹgbẹ́ APC kan ṣe kéde láìpẹ́ yìí pé Gómìnà Lucky Ayédatiwa làwọn fẹ́ ṣàtìlẹ́yìn fún gẹ́gẹ́ bí olùdíje tí yóò díje lórúkọ ẹgbẹ́ àwọn nínú ètò ìdìbò gómìnà tó ń bọ̀ lọ́jọ́ 16 oṣù kọkànlá ọdún 2024. Àwọn àgbààgbà ọ̀hún tí wọ́n pera wọn ní Aborigine ni wọ́n péjọ sílùú Àkúrẹ́ lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọjọ́ kejì oṣù kẹrin ọdún 2024 yìí, níbi tí wọ́n ti fẹnu kò pé Ayédatiwa nìkan làwọn buwọ́lù tí àwọn yóò sì dúró tì gbágbáágbá láàrin àwọn bíi 15 tó ń jìjàdù láti rọ́wọ́ mú nínú ètò ìdìbò abẹ́lé wọn tó ń bọ̀ lọ́nà. Nígbà tó ń bá àwọn oníròyìn kan sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé tí wọ́n ṣe, alága ẹgbẹ́ àwọn àgbààgbà ọ̀hún, Ọ̀gbẹ́ni Olúṣọlá Ìjì, ní nínú ìpàdé àkọ́kọ́ tí àwọn ṣe làwọn ti pa ohùn pọ̀ lórí ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé ṣáájú ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ àwọn. Ó ní ìpinnu àwọn yìí ló ṣokùnfà bí àwọn ṣe gbé ìgbìmọ̀ májẹ̀ẹ́bàjẹ́ ẹlẹ́ni mẹ́sàn-án kan kalẹ̀, èyí tí abilékọ Christy Anífowóṣe jẹ́ alága rẹ̀. Àwọn ọmọ ìgbìmọ̀ yìí ló ní wọ́n kọ́kọ́ dábàá orúkọ mẹ́ta lára àwọn olùdíje ọ̀hún, nínú èyí tí gómìnà Ayédatiwa, Wálé Akíntẹ̀rìnwá àti Paul Akíntẹ̀lúrẹ̀, ìyẹn kó tó di olóògbé wà. Ìjì ní àwọn tí àwọn jẹ́ àgbààgbà ẹgbẹ́ tún padà jókòó láti ṣe àṣàrò lórí orúkọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí ìgbìmọ̀ ẹlẹ́ni mẹ́sàn-án fi ránṣẹ́, tí àwọn sì wáá fohùn ṣọ̀kan lẹ́yìn ọ̀rẹ̀yìn láti ṣàtìlẹ́yìn fún Ayédatiwa nígbà tó jẹ́ pé òun ló ṣì wà nípò gómìnà lọ́wọ́lọ́wọ́. Ó ní àwọn àkànṣe iṣẹ́ tí Ayédatiwa tún ti ṣe láàrin 100 ọjọ́ péré tí wọ́n búra wọlé fún un gẹ́gẹ́ bí gómìnà tún wà lára àwọn nǹkan tí àwọn fi yàn án fẹ́ ju àwọn ẹgbẹ́ rẹ̀ yòókù lọ. Wálé Akíntẹ̀rìnwá ló kọ́kọ́ fún ẹgbẹ́ Aborigine lésì ọ̀rọ̀ wọn nínú àtẹ̀jáde kan tó fi síta nípasẹ̀ agbẹnusọ rẹ̀ Ṣẹ́gun Ajíbóyè. Ó ní ọ̀rọ̀ àwọn àgbààgbà ọ̀hún nínú èyí tá a ti rí Àjàyí Boroffice, ẹni tó ti fi bí ọdún 12 gbáko ṣojú àwọn èèyàn àríwá ìpínlẹ̀ Ondo nílé ìgbìmọ̀ asòfin àgbà làbújá, àti ambassadọ̀ nígbà kan sí orílẹ̀-èdè Togo Olúṣọlá Ìjì, kò jọ òun lójú nítorí kò sí ìgbà kan tí wọ́n fi bò tẹ́lẹ̀ pé Ayédatiwa làwọn ń ṣàtìlẹ́yìn fún, pẹ̀lú bí wọn kò ṣe gbẹ́yìn níbi tó ti fi ìpinnu rẹ̀ hàn láti padà díje. Àjíbóyè ní ìgbésẹ̀ tí wọ́n gbé ọ̀hún kò bá àwọn lójijì rárá, nítorí gbogbo èèyàn ló ti mọ ibi tí wọ́n ń lọ tẹ́lẹ̀ kí wọ́n tó ṣẹ̀ṣẹ̀ máa fi ọ̀rọ̀ ẹgbẹ́ Aborigine tí wọ́n pe ara wọn bojú. Agbẹnusọ fún ikọ̀ ìpolongo ìbò fún Olúṣọlá Òkè, Òjó Oyèwámidé, sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé àìníṣẹ́ àti àìríkanṣe kan ló ń yọ àwọn tí wọ́n pe ara wọn ní àgbà ẹgbẹ́ ọ̀hún lẹ́nu. Ọkùnrin tọ́gbọ́n èèyàn mọ̀ sí Ọ̀gá Òjó náà ní ọ̀rọ̀ àwọn Aborigine náà kò ṣàjèjì tàbí jẹ́ tuntun sí gbogbo àwọn tó mọ bí ètò òṣèlú ìpínlẹ̀ Ondo ṣe ń lọ, nítorí kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé tí wọn yóò máa kéde níta gbangba pé Ayédatiwa làwọn ń ṣe àtìlẹ́yìn fún, ohun tí wọn kò sì fi bò láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni. Ó ní ṣe làwọn tí wọ́n kàn ń pe ara wọn lágbààgbà ẹgbẹ́ APC ọ̀hún kàn ń gbé ara wọn gun ẹṣin aáyán, nítorí àparò kan kò ga ju ọ̀kan lọ nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Oyèwámidé ní àwọn tó jẹ́ ojúlówó ọmọ ẹgbẹ́ APC mọ àwọn tó ṣiṣẹ́ takuntakun fún ìdàgbàsókè ẹgbẹ́, àti pé kò ní pẹ́ mọ́ rárá tí oníkálukú yóò fi mọ ipò àti ààyè rẹ̀. Ó ní ó dá òun lójú tó àdá pé Olúṣọlá Òkè ni yóò jáwé olúborí nínú ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ APC tí wọ́n fẹ́ ṣe lógúnjọ́ oṣù kẹrin ọdún 2024 yìí, nítorí òun ló gbajúmọ̀ tó sì ní ìrírí jùlọ nínú gbogbo àwọn tí wọ́n jọ ń du ipò náà. Òun ló ní wọn yóò dìbò yàn gẹ́gẹ́ bí olùdíje láti ṣojú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress nínú ètò ìdìbò gómìnà tó fẹ́ wáyé lọ́jọ́ 16 oṣù kọkànlá ọdún 2024, nítorí ipa takuntakun tó ti kó nínú ẹgbẹ́ APC nípìnlẹ̀ Ondo, gẹ́gẹ́ bó ṣe wí. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.